Sure that this program will be looking after our blood pressure,
Sugar level, malaria,
sugar level, malaria, hepatitis C, B and C, BVRN, and PCV.
VRN,
And after the test is being carried out, if there is anyone that needs immediate medical intervention, we will counsel and advise on steps and procedure to take to make sure you look after yourself and live a healthy life. Among us here, okay. First thing I will do is to tell us about our health, how to look after ourselves. In Yorùbá, a máa wo bí a ṣe máa tọ́jú ara wa, tá máa ní ìlera pípé láti dáàbò bo ara wa kí a má ṣe ní àìsàn tí ó lè pagìrì mú ẹ̀mí wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní àìsàn kan tàbí ìkejì nínú àgọ́ ara wọn, ṣùgbọ́n tí wọn ò mọ̀, tí irú àìsàn bẹ́ẹ̀ dẹ̀ lè já sí ikú àìròtẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn yìí ni a lè mójútó kó kúrò ní ara wa pátápátá, ṣùgbọ́n tí a ò bá mọ̀ pé a ní irú àìsàn bẹ́ẹ̀ ní àgọ́ ara wa, kò sí bí a ṣe fẹ́ mójútó, kò sí bí a ṣe fẹ́ lọ fún ètò tó tọ́ láti gba ìwòsàn ní ilé ní hospital. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà wa náà ni wọ́n máa ń lọ káàkiri láti fún wa ní ìmọ̀ àti òye lórí ìgbé ayé àlàáfíà àti ìlera tó pé. Lénìí, màá bá wa sọ̀rọ̀ lórí àwọn oúnjẹ tí ó yẹ ká máa jẹ tó máa fún wa ní ìlera pípé, àwọn oúnjẹ tí kò yẹ ká máa jẹ tó lè fa àìsàn tàbí ìjákulẹ̀ ẹ̀mí wa lójijì, pàápàá jùlọ àwọn ògo wẹ́rẹ́ wa. Ní ayé tí a wà nísìnyí, oríṣiríṣi oúnjẹ ni wọ́n ń jẹ tí a dẹ̀ mọ bí àwọn oúnjẹ yẹn bó ṣe dára sí àbí bí wọ́n ṣe léwu sí. Ṣùgbọ́n tí àwa tí a jẹ́ òbí tàbí ẹ̀gbọ́n fún àwọn ògo wẹrẹ yìí, tá bá tọ́ wọn sí ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti jẹ oúnjẹ tó dáa lákòókò, á ṣe wọ́n ní àǹfààní púpọ̀. Lórí àwọn màmá wa àti bàbá wa tí wọ́n ti lé ní 50 ọdún, over 50, ó ní oríṣi oúnjẹ tí ó yẹ kí a máa jẹ tí àgọ́ ara wa lè gbà láti ṣe déédéé pẹ̀lú. Ọ̀pọ̀ oúnjẹ ni kò yẹ kí a máa jẹ tí a bá ti dé irú ọmọ ọdún yìí tí a ti lé ní 50. Ọ̀pọ̀ oúnjẹ tí a dẹ̀ ń jẹ náà, ó yẹ kí ó ní ìwọ̀n tí a máa máa jẹ wọ́n àti àkókò tí a máa máa jẹ àwọn oúnjẹ yẹn. Màá bẹ̀rẹ̀ láti àwọn ògo wẹrẹ wa. Màá fi àwọn àwòrán kọ̀ọ̀kan hàn wá lórí àwọn nǹkan tí ó yẹ ká máa jẹ. Tí a bá wo àwọn àwòrán yìí, ọ̀pọ̀ nínú àwọn nǹkan tó wà níbí yìí, tó wà ní òkè yìí àti àwọn èyí tó wà ní ìsàlẹ̀ ni a máa ń jẹ. Ní ayé tí a wà yìí, à ń gba àwọn èèyàn wa níyànjú, à ń fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ láti máa jẹ àwọn ewé tí wọ́n ní, àwọn oúnjẹ tí ó ní irú àwòrán yìí, tó jẹ́ pé irú colour wọn nìyí, colour tí à ń pè ní àwọ̀ ewé, green. Ọ̀pọ̀ oúnjẹ tó bá jẹ́ àwọ̀ ewé ni ó máa ń ṣe ara ní àǹfààní. Ọ̀pọ̀ oúnjẹ tí ó jẹ́ àwọ̀ ewé ló máa ń fọ ìdọ̀tí kúrò ní ara. Ọ̀pọ̀ oúnjẹ tí ó jẹ́ àwọ̀ ewé ni ó máa ń fún wa ní ẹ̀mí gígùn. Tá bá wo bí ẹ̀fọ́ leléyìí.
Ẹ̀fọ́ nìyí lókè níbí. Ata rèé, ata yìí tá à ń pè ní tàtàṣé. Ó ní colour oríṣiríṣi, ó ní pupa, ó ní green, ó ní yellow. Tá bá wo ibí báyìí, green peas, gbogbo wa náà la máa ń jẹ. Carrot rèé níbí, tomatoes, broccoli. Mo mọ̀ pé eléyìí lè máa wọ́pọ̀ ní ọ̀dọ̀ wa níbí, ṣùgbọ́n àwọn nǹkan tí a lè fi rọ́pò ẹ̀ pọ̀. Màá fún wa ní àpẹẹrẹ àwọn ẹ̀fọ́: ẹ̀fọ́ úgú, ẹ̀fọ́ ṣọkọ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ gbúre. Gbogbo àwọn ẹ̀fọ́ yìí lọ́kan-ò-jọ̀kan ló jẹ́ pé wọ́n ń ṣe ara ní àǹfààní. Carrot rèé níbí báyìí, ó ń ṣe àǹfààní tó pọ̀ fún ojú wa. Bí a bá ṣe ń jẹ àwọn nǹkan tí ó ní àwọ̀ ewé yìí, ọ̀pọ̀ àwọn nǹkan tí ó ní àwọ̀ míì tí a lè jẹ ó wà ńbẹ̀, ṣùgbọ́n tí a ní jẹ́ kó pọ̀ ju àwọn èyí tá à ń jẹ ní àwọ̀ ewé yìí lọ. Tá bá wo ìsàlẹ̀ níbí, a rí pé ọ̀pọ̀ nǹkan tó wà níbí báyìí náà ni à ń jẹ. Noodles nìyí, pasta nìyí, bread nìyí, potato nìyí. Gbogbo àwọn nǹkan tó wà ní ìsọ̀rí yìí ni ó jẹ́ àwọn oúnjẹ tó ń fúnni ní agbára. Tí a bá fẹ́ jẹ oúnjẹ tó ń fúnni ní agbára, ó yẹ ká jẹ ní ojúmọmọ tí a máa lè fi ṣe iṣẹ́ yẹn kí ó kúrò ní ara wa. Àpẹẹrẹ, tí a bá fẹ́ lọ sí ibi iṣẹ́ ní àárọ̀, a lè jẹ slice bread kan àbí méjì. Tó bá di ní ọ̀sán, a lè jẹ èso tàbí kẹ̀ nǹkan kí nǹkan tó bá wà ní ibí báyìí. Tó bá wá di ní alẹ́, tí a bá fẹ́ jẹ oúnjẹ kankan ní inú ìsọ̀rí yìí, a gbọ́dọ̀ jẹ́ kó kọjá aago 6 sí 7 kí oúnjẹ yìí kó lè digest nínú wa kí a tó gbé lọ sùn. Irú oúnjẹ tó wà ní ìsọ̀rí carbohydrate yìí, ó jẹ́ oúnjẹ tó máa ń wúwo nínú wa, ó dẹ̀ máa ń gba àkókò láti lọ sí gbogbo process tó yẹ kó lọ, ká lè rí èyí tí ó bá ṣẹ́kù àbí tí kò ní ara ní àǹfààní láti rí yà síta. Màá wá lọ sí ibí báyìí. Gbogbo wa náà ni à ń jẹ oúnjẹ tó wà níbí. Àwọn oúnjẹ tó wà níbí báyìí, wọ́n ṣe pàtàkì, wọ́n ṣe kókó púpọ̀, nítorí pé wọ́n máa ń jẹ́ kí àìsàn kó má dúró sí ara wa. It prevents your body from a lot of diseases. And nínú àwọn oúnjẹ yìí, a rí ẹyin níbẹ̀, a rí wàrà, a rí ẹja, a dẹ̀ tún rí èso lóríṣiríṣi. Àwọn oúnjẹ yìí, ó yẹ kí a máa jẹ ní ojoojúmọ́, bó jẹ́ ẹ̀ẹ̀kan ni, nítorí gbogbo àwọn oúnjẹ tó wà níbí wọ́n máa ń bá ara jà fún àìsàn, wọ́n máa ń bá àìsàn jà ní ara. Wọn kì í jẹ́ kí àìsàn burúkú kó dúró ní ara wa. Wọ́n máa ń fún wa ní immunity, immune system wa sí àìsàn oríṣiríṣi. Ó máa strong láti bá àwọn àìsàn àti àìṣedéédé yẹn jà ní àgọ́ ara wa. Níbí wọ́n kọ síbẹ̀, "Fish, pulses, eggs help to build and repair tissues and muscles." Ẹ rí pé kò sẹ́ran ńbẹ̀. Ìdí tí ẹran ò ṣe sí níbẹ̀.